Torí pé mo ní àwọn bàbá tó ní àyà, mo dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n tó yẹ pé akíkanjú ni wọ́n. Ẹ rí i pé tá a bá nílò àwọn bàbá wa yìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní mọ bẹ̀rù, àdẹ̀ ní jáyà. Ẹ̀yin tẹ́ lọ ń lé Fúlàní kiri, ẹ ní sùúrù, ẹ nídìí àti lé Fúlàní. Fúlàní tó bá mọ̀ pé ṣé ọwọ́ òun ọ̀dà tó gbọ́ pé Sunday Igboho wá kí onímẹ̀kọ, yóò fi ìlú lẹ̀ fúnra ẹ̀. Ẹ ní wàhálà, kì í ṣe pé tìgbéraga. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tí ó da ọmọ kan tí ó kàn rí bẹ́ẹ̀. Ọlọ́run ló dá mi bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Àwọn ẹ̀gbọ́n mi rè, ó lè jọ́gọ̀ ọlọ́pàá, ẹ̀gbọ́n mi ni ọmọ mi dáadáa.
Ìgbòho ìwà lọ.
Ẹ̀kálẹ́ àti bí tẹ̀sí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ajínigbé àti agbénipa tí wọn ò jẹ́ kí àlàáfíà dé bá ilẹ̀ Yorùbá, Bàbá Adébáyọ̀ tó ti fi àwọn nǹkan tó lágbára ránṣẹ́ o. Wọ́n ní àwọn rí i pé ìlú Nàìjíríà ló pín sí ọ̀nà mẹ́ta, ó pín sí ọ̀nà mẹ́ta o, pé láìpẹ́ yìí ni pé tí ò bá ṣẹlẹ̀ lọ́dún yìí, ó máa ṣẹlẹ̀ ní 2026. Bákan náà ẹ̀nà rí ìran ńlá kan sí lára àwọn ọba ilẹ̀ Yorùbá. Wọ́n ní ọba kan wọ́n máa pa láìpẹ́ yìí. Wọ́n ní kò sí ní tó lè dá ìpa ẹ̀ dúró. Wọ́n nítorí ó ṣe business pẹ̀lú àwọn èèyàn, ó dẹ̀ gbé wọn lówó sọ́hùn. Owó tí wọ́n gbà, wọ́n ní ọba yìí ó gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ ní o. Wọ́n ní ìró yìí máa dún láìpẹ́ yìí o. Wọ́n ṣe ìkìlọ̀ gidigidi gan pé àwọn rí i pé ìlú Nàìjíríà pín sí méjì. Ẹ̀yin èèyàn, ojoojúmọ́ náà rí kíní, ojoojúmọ́ náà rí kíní. Ó ti tásìkò tó máa dé, bí eré bí eré náà ló máa dé. Ẹ jẹ́ ká gbọ́ àlàyé lẹ́nu Bàbá Adébáyọ̀, àwọn ìran tó ń rí tó lágbára sí àwọn ọba ilẹ̀ Yorùbá àti orílẹ̀-èdè Nàìjíríà pàápàá. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu Prophet Adébáyọ̀. Don't forget to subscribe, like and share.
Jésù Kristi ṣàmì dáadáa Olúwa wá.
Amen.
Ẹ jẹ́ á kàn gbàdúrà yìí.
Let us say this prayer.
Mo rí i pé gbogbo Nàìjíríà generally dàrú.
I saw the whole of Nigeria was scattered. Running two more.
Ẹ̀jẹ̀ dẹ̀ pọ̀ gan.
There's a lot of bloodshed.
Mo dẹ̀ rí wípé
I saw
àwọn tó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ìran àwọn Fúlàní yẹn, àwọn ni ẹ̀jẹ̀ wọn ṣàn jù.
Those people that are shedding blood among the Fulani tribe, their own was much.
Kọ́lẹ̀ o.
Correct it down.
Àwọn ni ẹ̀jẹ̀ wọn ṣàn jù.
It's their own blood has flowed much. The blood.
Mo rí pé Yorùbá dúró, Yíbò dúró, Middle Belt dúró, Niger Delta dúró.
I saw that the Yoruba, Middle Belt, Niger Delta, Igbo, they are on their own, separately.
Àwọn Haúsá dúró.
Likewise, the Hausas also.
But flag yẹn ò jọra wọn.
But the flag does not resemble, does not look alike.
Tí ìran yìí ò bá wá sí ìmúṣẹ
If the vision does not come to pass,
títí parí ọdún yìí,
but the years runs out,
ẹ múra lẹ̀ di ọdún tó ń bọ̀.
Be prepared towards next year.
Ẹ múra lẹ̀ o.
Be prepared.
Ẹ jẹ́ sọ tọrọ kan fún yín.
Let me tell you this gospel truth.
Àwọn ìjọba yìí,
This government,
kò sóhun tán lè gbìn báyìí tó lè wù jáde.
There's nothing that we plant that will grow. Nothing.
Olúwa, kí nìdí?
Lord, what is the reason?
Ó ní ìbínú mi.
There's my wrath, my anger,
Ó ń bínú sí wọn ni o.
that my wrath is against them.
Pé idà ńlá kan ń bọ̀ láti ọ̀nà jíjìn.
But there's a great sword coming from far off.
Idà yìí,
This sword
òun ni ó ṣe ìpínyà gbogbo kìíní.
is going to cause this separation.
Ẹ kọ́lẹ̀.
Note it down.
Ẹ̀kọ́ tí mo sọ sílẹ̀ o.
Write everything I'm writing. Write it down.
Olúwa tí ń tẹnu mi sọ kínní, wọ́n máa sáré pa ọba kan láìpẹ́ yìí.
The Lord be telling
Ọba ni ọba ni wọ́n á sáré pa ní kíákíá.
Quickly, they are going to kill a king.
Torí tí n bá dárúkọ ọba yẹn, ọba yẹn máa wá kúnrin ẹsẹ̀ mi dẹ̀ fẹ́ kó wá kúnrin ẹsẹ̀. Èèyàn burúkú lọ́ba yẹn.
He's a wicked king. If I should mention his name, he will find a way out. But I don't want him to do that.
Wọ́n máa sáré pa ní kíákíá kíákíá.
Instantly, they kill him.
Àwọn tó fẹ́ pa náà, àwọn tó yí ká ló fẹ́ pa.
Those that want to kill him are the people surrounding him.
Wọ́n ti gba owó ẹ̀.
They've collected his money.
Àwọn tó yí ká.
Those people surrounding him.
Yorùbá ní ẹni bá jẹ gbìnà yóò kú ṣẹ́kẹ́ni àkúgbé náà ni.
Those that ate that die suddenly.
Ẹnìkan bá kọjá ààyè rẹ̀, ọ́ lè pa.
If you don't pass your boundary, nobody will kill you.
Méje yẹn méje àmàlà.
I don't eat yan amala.
Òun ni wàá fún mi lámàlà jẹ kẹ́mi jẹ́.
I give to give to.
Kẹ́má yẹn tó ń jẹ mi.
It's not my food.
Èèyàn bá ti jẹ̀jẹ̀kújẹ nìjẹkújẹ pààyàn.
When you eat rubbish, that rubbish will lead to your death.
Praise the Lord.
Hallelujah.
Owó tó gbà lọ́wọ́ àwọn kan tí kò pín náà fẹ́ fi pa.
Because he collected money from people that refuse to share the money, that is why they want to kill him.
Owó
Collected money
tó gbà lọ́wọ́ àwọn kan.
from certain people, he collected money.
Wọ́n jọ gbowó yẹn kí gbogbo wọn pín ní.
The money is for every one of them, for them to share.
Òun dá ó jókòó lé.
He sat on it.
Àwọn tó yẹ kó rówó gbà.
Those who are supposed to be given the money
Náà wá mú àwọn tó wà láyìíká ẹ̀ pé ẹ gbowó, ẹ mú fún wa.
among the surroundings, collect the money and give it to us.
Ẹ̀kọ́ tí mo sẹ́ sílẹ̀ o.
Write it down.
Hallelujah.
Hallelujah.
Ẹ kígbe.
Cry aloud.
Ọlọ́run àánú o.
God of mercy.
Èní gangan.
Today, today,
Wá ire jáde fún mi.
Send forth goodness for me.
Èní gangan.
Today, this very day,
Ìwọ tó ń wò mí lórí lọ́wọ́lọ́wọ́ báyìí.
You that are watching over the world,
Fi àánú wá appointment jáde.
There are mercy. Find out.
Fi àánú ṣe tèmi lẹ́nìí.
Use your mercy to solve my problem today.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.